Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀pá 10 ní 7,000. Ọ̀pá 10, 7,000 naira. Ọ̀pá 10 ni. Fún mi ní dìsá máa fún mi ní 7,000 lélẹ́yìí náà. Ẹ rí 7,000 ọ̀pá 10. Kó o rí èèyàn fún láṣọ ọdún bẹ̀lẹ̀ ibẹ̀ ni kò jókòó. 7,000 ni. Àwọn iṣẹ́ ẹ̀dẹ̀ dúró dáadáa. Ṣé kí n fi àwọn aṣọ wọn wọ̀nyí kó o rí bó ṣe rí? Tí àwọn aṣọ yìí tí wọ́n bá change, tó o bá fọ̀, tó bá ti change, ọlọ́pàá mú mi, ọlọ́pàá mú mi. Mọ́mí Anamáyọ̀wá, òyìnbó ní ginger, òyìnbó ní ginger ní gbogbo ìlú United Kingdom, ó fọ́ kúlà pa. Báwo ni? Ṣé wàá òkè? Ajá máa wá o. Ẹ wò, ẹ rí bó ṣe rí. 7,000, ọ̀pá 10 tó ń tán, ọ̀pá 10. Ó rè èèyàn fún láṣọ, irọ́ ló pa. Ṣé ẹ rí topic tá fẹ́ tí mo fẹ́ treat lẹ́yìn topic yẹn? Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kí gbogbo obìnrin, gbogbo obìnrin abiyamọ, gbogbo ala máa jèrè ọmọ o. Gbogbo wa pátá la máa jèrè ọmọ lágbára Ọlọ́run. Ojú òní tiwa, a dẹ̀ máa ráàánú gbà. Ṣé ẹ rí ẹ̀yin ọmọbìnrin yẹn náà tẹ wà lórí platform? Ó yẹ ya máa yọ, máa yọ, ẹ wá máa yọ. Kí ló ń ṣe yín náà? Kí lẹ́yìn ṣe bẹ̀? Ah, ṣé máa yọṣọ fúnra mi? Kí ló ń ṣe yín? Ìwọ máa design mi kó máa mú ẹ mọ̀ pé kíṣẹ́ ẹ lè yà fast fast. Ẹ má yà dòru síbí báyìí. Ẹrù màmá ejìrìn yẹn, ìyá ejìrìn yẹn, ẹ bá mi gbé ẹrù màmá ejìrìn yẹn, ẹrù alẹ́ yìí, ẹrù ejìrìn ó ti yọ, bá mi páàkì ẹ mẹ́rù. Ẹ wò, 7,000 ni. Má fi orí pípé ṣiṣẹ́ bí o, torí tí n bá fún ẹ ní ṣùkú lẹ́nu. Jíńjà wa o, Àríkẹ́ alájọ, ọmọ mi Àríkẹ́ alájọ, jíńjà wa, jíńjà Àríkẹ́, Àríkẹ́, Àríkẹ́ alájọ. Òròkì Foods, Òròkì Foods ní ológì ń kí yín o. Ẹ̀yin tá ẹ bá fẹ́ mọ̀gì, Òròkì ń kí yín o. Àwọn ògì oríṣiríṣi oúnjẹ yẹn, Òrìkì Foods náà ń kí yín. Kálukú ló ń polówó lórí platform yìí. Mi ní wá yín tí ojú òní tì yín. Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí i, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí ẹ̀yin obìnrin yẹn? Ẹ ló mà ẹ ká sàn ẹjọ, mo wà lórí live. Wo wá bá mi dá mọ́ mi lò, ẹ ó dàn bẹ́ẹ̀ yìí. Láì délé ní kẹ́ máa pè bí tẹ́ ń pè sí, ẹ má lò gbà. Ṣé ẹ ti rí 7,000? Ṣé ẹ rí ọ̀pá 10 ní 7,000? Aṣọ yìí, mo fi Kristi búra, tó bá ti bó, tó bá ti ṣí, tó o bá fọ̀ tí dídán yìí bá ti kú òǹbẹ̀ tàbó ṣí, Ọlọ́run Elédùmarè gbọ́ fún àdínkù àfọlọ́pàá mú mi. Ọlọ́run kan lọ́kàn kọ́ pé woman yìí sọ fún wa pé kò ní bó, ó dẹ̀ ti bó, wá fọlọ́pàá mú mi. Aṣọ yìí, ìjọ tó bá wá lò wá fẹ́ túnra tí mo ti dẹ́ ìmọ̀ tó tún wá fẹ́ túnra lọ́wọ́ mi, mi ní ta fún ẹ 7,000, mo lè pè fún ẹ bíi 10,000 pa márùn. Torí níbi tí Nàìjíríà báwọn kan ṣe ní ọjà wọn, gbogbo nǹkan wọn tó yà, wọ́n máa tarú aṣọ ọ̀pá 10 7,000 kárí ilé ní. Bó bá bímọ mẹ́jọ, ó ka aṣọ ká láwọn ọmọ ẹ mẹ́jọ ni wọ́n kẹ́ẹ̀pin, ó máa ká wọn. Tó bá ti àjọwọ́ mẹ́jọ, ìwọ àtìyàwó ẹ̀ kẹ́ra méjì, 14,000. Ọlọ́run gbọ́, Jésù Kristi gan, mo fànà bí gan fi búra, ó máa ká yín. Ṣé ẹ rí àwọn ọmọ Adébísí, mo kí yín. Olúàlì ọ̀nà àwọn ò lè yí àmì ẹgbọ́sẹ̀ gbọ́. Adéṣuyì Ọmọlọ́lá, mo kí o jàre. Ṣé ń gbọ́ mi o jàre? Ah. Orúkọ òlélẹ̀ lórí YouTube: Get up, stand up, speak up.
Oríṣiríṣi orúkọ. Ọlọ́run kò ṣàánú mi, ẹ̀kọ́ wá lórí platform yìí. Hi, how are you? Lórí YouTube, mọ́mí Abímbọ́lá Jíbọ́nà, mo kí yín o jàre. Cam Smart Realtor, ṣàlàfíà lẹ́wà gbogbo èèyàn, ṣàlàfíà lẹ́wà. Cam Smart àbí kílẹ̀ pé orúkọ ara yín? Mo fọlọ́yìn Elédùmarè bẹ̀ yín o, ẹ má polówó ilẹ̀ lórí platform mi tó mo ti rí rẹ́tọ̀ nǹkan kan, àwọn tó máa ń fi lé rent fi nǹkan kan yẹn ni o. Ah, ẹ má polówó ilẹ̀ bí Camlat àbí kílẹ̀ pera yín o, torí ìgbẹ̀lẹ̀ máa lórí platform ọba lálẹ́ tí rí wọn o. Ẹ wá bá wọn ṣe business. Àlọ́ náà ló yọ mí níjọ́ ṣé Monday ni Ẹniọlá mọ́mì tó wá ra tó ra jewelry tó pọ̀ gan yìí, ó tí wọ́n ti mọ́mì tó ra jewelry tó pọ̀ gan yìí. Ẹ má dárúkọ company tí mo polówó fún un. Kí náà kọ́, kí ni màmá yìí kọ́kọ́ bá mi fà ń gbọ̀n wọlé? Sọ̀rọ̀ sókè, súnmọ́ bí.
Wọ́n níbi tí àwọn ti ra ilẹ̀ lọ́dọ̀ yín gbà yẹn.
Ẹ.
Wọ́n ní pé àwọn ọmọ tó bó ṣe ti rí ní.
Wọ́n lé mi lọ jẹ́ káwọn, wọ́n ní mo jẹ́ káwọn ralẹ̀, èmi mo yẹ káwọn lọ ralẹ̀ síbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn wá ṣe kinní kan, ibẹ̀ jìnnà, ibẹ̀ ṣe gbá kan. Ah, èmi mo bẹ̀rẹ̀ sí polówó company yẹn gbà yẹn, èmi lèmi polówó ní ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ẹ tẹ́ra lẹ̀ tù mí nípa company yẹn, ohun tínú mi kàn dùn ní pé gbogbo ẹgbà lẹ́yìn, ẹgbà lẹ́yìn, ẹ náà gbowó ọ̀nà lọ́wọ́ yín, gbowó gbọ́n, gbowó àwò lọ́wọ́ yín, ẹni wọn ọ̀dẹ̀ ẹ̀ ṣe ọ̀nà. Mo sọ fún yín, wọ́n máa ṣe ọ̀nà, kò lè dàbí irú tiwa. Ohun tá a bá sòótọ́ rẹ̀ fún yẹn lè máa gbé kìíní kan. Bí mo ṣe kéré, bí mo ṣe wà níbí báyìí, ohun tí n bá sọ fún yín ni máa sọ fún yín. Tí n bá bí mo ṣe kéré, Ọlọ́run mi ò kàn tí unveil ẹ̀ síta ni, torí mo ń ṣe àwọn nǹkan kan bẹ̀, mi ò unveil. Bí mo ṣe kéré, mo ní estate tèmi, ọba ńlẹ, ọba ó kàn yín pé orúkọ yẹn ò ṣọba ńlá, Jésù lọ́ba mi, Ọlọ́run. Ṣé ẹ rí ọ̀rọ̀ onílẹ̀ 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 Nàìjíríà táwa ń sìn, aláwọn kan wá forúkọ èèyàn mi kan gidi kan, wọ́n á fẹjọ́ ẹ̀sùn mi, torí daddy yẹn ni èèyàn dáadáa ní sí mi, èèyàn dáadáa ni mo ṣe ní wo màámi tó fẹjọ́ ẹ̀sùn mi bíbá màámi mo dúpẹ́, Amẹ́ríkà náà wà. Mo ní màámi, ẹ máa ní sùúrù ni, ẹ máa ní sùúrù ni, ẹ máa ní sùúrù ni. Àríkà alájọ ní we know the estate. Ah, ìwọ mẹ́sẹ̀tì yẹn náà, ṣebí ìwọ ẹnu ọ̀nà ọ̀dọ̀ mi ló wà. Èèyàn tó débi ọ̀dọ̀ mi báyìí, ẹni ọ̀nà estate wa báyìí, ó ti wà ń bẹ̀. Àríkẹ́ ló wà máa bá wa gbowó lẹ́nu ọ̀nà security ẹ̀ lọ. Tàríkẹ́ bá ní ká má kọjá lọ sọ́nà estate yà ní kọjá. Ìjọ tí Àríkẹ́ ra ilẹ̀, tó máa ra ilẹ̀ yẹn báyìí, tó débi ọ̀dọ̀, tó rí ilẹ̀ yẹn lóní ẹ́ lọ́ọ̀yà èlò rọ́ lọ, lọ́ọ̀yà wa ń gbé àdúgbò yẹn náà. Lọ́ọ̀yà yẹn ní òun ò believe pé irú ilẹ̀ bẹ́ẹ̀ yẹn wà lára nìyẹn láyé wọn. Lọ́ọ̀yà bá tún fẹ́ ló tún fẹ́ yí ọmọ mi mọ́lẹ̀. Ẹ mọ̀ bí kókó tún fẹ́ lẹ́rọ mi tó fẹ́ gbélẹ̀ fún èmi fúnra mi náà. Mo yá àti smart, mo ní à Àríkẹ́ bí lọ́ọ̀yà yìí ṣe ń ṣe ìbò bá lọ mẹ́lòmí wà 7,000. Ẹ jẹ́ ká wá ṣe topic wa. Ẹ̀yin ọmọbìnrin, ẹ̀yin sisi, ẹ̀yin ọmọ òde ẹ̀sìn tẹ́ ẹ máa lọ gbowó lọ́wọ́ ọkùnrin, ẹ máa promise ẹ marriage, ẹ wà ní fẹ́ wọn. Nǹkan yẹ kí n sọ ọ̀tọ̀ ni tí mo fẹ́ ṣe gẹ́gẹ́ gẹ́gẹ́ mi o. Ìdáyà ló ní mọ́mì, ẹ bá a sọ lórí àwọn obìnrin tí wọ́n máa ń gbowó lọ́wọ́ ọkùnrin tí wọn ò ní fẹ́ wọn. Ṣé o bá kán rójú ẹ? Jẹ́ kán rójú ẹ pé ìwọ ló mú topic yẹn wá. Ẹni tó mú topic yẹn wá rè, ó dàbí pé orí èèyàn orí kan tó ń ṣe ìwà tí ó dá súnmọ́ òun dà sẹ́ni ló ní ẹ̀ ṣé òun ló ń ṣe ikú pa ẹ́ láti fa ṣe rí ẹni tó mú topic yẹn wá, ó dẹ̀ fọ́ bojú òṣì ni. Èmi tí wọ́n á gbójú tèmi sínú kámẹ́rà kan ṣé bá lẹ̀ ṣetán ní ìsìn ló máa fẹ́ o máa gbowó tra time, wàá gbowó gbé o fẹ́ jẹun, wàá mú mineral àbò òṣì ni. Gbójú sókè kàn rí ẹ dáadáa, dúró re. Oya ló mú topic wá, ó yá máa lọ. So ẹ̀yin obìnrin, ẹ̀yin ọmọ tá a bí nìsín, tẹ́ ẹ máa ń lọ gbowó lọ́wọ́ ọkùnrin, ẹ máa ti promise ọkùnrin pé ẹ fẹ́ fẹ́ wọn. Ẹ̀yin ìyá náà, ẹ máa rí i pé àwọn ọmọ yín móríṣiríṣi ọkùnrin wálé, wọn náà fẹ́ fẹ́ wọn. Obìnrin mi á promise ọkùnrin ní marriage, tó bá tó time marriage, kò ní fẹ́. Ohun tó wá dùn mí ní pẹ̀lú mi, á rán ọmọ yẹn lọ sí school, kò yé yín, á rán ọmọ lọ sí school. Ọkùnrin mi àti náwó nára lórí obìnrin. Tóbìnrin yẹn bá rí i pé òun ti succeed tán, Láwa máa wá á máa rira. Mo tiẹ̀ rí kan lórí social media, mo rí kan ní orí kìíní tó ní tọ́ni yẹn ṣí ṣọ́ọ̀bù, ó ṣí ṣọ́ọ̀bù fún ọmọbìnrin yẹn. Lẹ́yìn tó ṣí ṣọ́ọ̀bù fún, ẹ bá tilẹ̀kùn yẹn, kíní yẹn ti ń wọnú bí ọ. Lẹ́yìn tó ṣí ṣọ́ọ̀bù fún ni ò bá fẹ́. Ọmọbìnrin yẹn wá ń pariwo, ó wá ń pariwo, ó wá ń pariwo. Abẹ́là Algeria, látọ̀gẹ́ríà, mo kí yín o jàre. How are you? Èmi gan love fún yín dákúdákú, mo love fún yín dànùdànù. Love òkùnṣe ní ṣọ̀kíṣọ̀kí ni, love ẹnu ni o. You understand? Ṣé ẹ rí àwọn ọmọbìnrin ìsìn, ẹ̀yin ìyá náà tẹ̀ ní ọmọ, mo ní ayé àtijọ́ wá ní ẹ̀wọ̀n kì í tán, kì í mọ ọmọ kọ́mọkọ́mọ kan tún máa lè kámẹ́rà yìí nísìn, ó ti bá yé ojú ìjẹ́. Àwọn kámẹ́rà yìí tí kí n má tán náà ni. Fans mi kan wà bíbá ilé ni tàtà àti ẹnu òun mọ̀rú kámẹ́rà tẹ̀ ń lò. Kámẹ́rà yìí máa ń dùn mí tí n bá rí ojú yín báyìí, ó máa máa dùn mí. Ṣùgbọ́n tí wọ́n bá wá rí yín lójú, ẹ wá fine. Mo ń bẹ́ nìkan má bá wọn fà á pé ẹ fine gan lójú. Mo ní ẹ má bá wọn fà á. Kí ládé máa bá wọn fà á fún? Sáwọn ìbọ̀dà Àdìsá ni, àbáwọn àwọn ọmọ mi, àbáwọn àwọn èyí lọ́fà sí mi. Ẹ tẹ̀ jẹ́ kójú yẹn ugly jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kójú yẹn ugly. Ìwọ lọ pa náà ní ìsìn ẹ̀yẹ, ó yá, pa náà ní ìsìn kẹwò tó máa mú wa. Ẹ fún ìyá lọ́jà, ẹ tọ́jú ìyá lọ́jà o. Ṣe rí mi ò tán náà? Ṣe rí, ṣe rí bójú yẹn ṣe rí? Àtàn náà mi ò ṣe rí bójú mi ṣe rí? Ṣe rí iná yẹn máa gbégbèkúgbè wá ni pẹ̀lú pélé ti ṣú. Ṣe rí tá a bá ti tanná báyìí, àgbà kò dé. Ṣùgbọ́n ẹ má worry, bá a ṣe máa lò nìyẹn. Mi ì tiẹ̀ worry tí n bá ti lè ṣe chat mi lọ́wọ́ ọ̀sán tí ilẹ̀ sì máa mọ́, tẹ́ máa rí ẹ̀. Tó bá ti dalẹ́ tá a ti tanná, àtàn náà nìyẹn. Kò sí ohun tó máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tí mò ń ta ẹ̀sìn bí ìbà mi ìwọ̀kọ̀ wá bí. Bọ́dà àti sábà yìí ó sì ń fọ fún inú bọ́dà àdìsá ń fọwọ́ tẹ̀mí kiri inú ilé. 7,000. Ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ti rí àwọn ọmọ yín, tẹ́ ẹ ti rí wọn pẹ̀lú ọkùnrin pẹ̀lú ní earring, 10,000 ní earring. Ó dáa fún ẹ̀yin tẹ́ ẹ bá rí i pé ẹ̀yin gan tẹ́ ẹ ti mọ̀ kó máa fit yẹn dára yín mọ̀. Irú èmi elétí fẹ́lẹ̀, àlè tí mi àfi bí ìgbà tán fáyọ̀n lọ kékeré, ó fẹ́lẹ́ jù, ó dẹ̀ máa ń dùn mí. Ká ní pé etí mi ò fẹ́lẹ́ ni, ká ní etí mi lọ ó lọ súnmọ́ owó òkè, ó dẹ̀ wà lọ nípọn ni. Síá ni máa fi kó báyìí. Ọba Olúwa, ọba Olúwa ní Ṣọlá Gòdì tèmi gàrí. Àwọn tèmi ní Poland, ní Portland, àbí kí wọ́n tiẹ̀ dọ̀dọ̀ tí yẹn. Ṣe rí aṣọ tó gbàsíkì, ẹ̀rí bó ṣe rí, 7,000. Ẹ̀yin àwọn èèyàn wa, ẹ̀ wá ọkùnrin á wá náwó lé yín lórí. Ẹ̀yin mi, ẹ lọ máa wá sugar daddy, ẹ lọ wá sugar daddy. Sugar daddy àmọ́ ànáwó lé lórí, ànáwó lé lórí, ànáwó lé lórí. Wọ́n á rán yín lọ school. Tó bá tó time gbà kẹfẹ́ wọn, ẹ̀yẹ gbígbá wọn lẹ́sẹ̀. Ẹ̀yin mi, ẹ lọ wá young guy, ìyá náà ó gba ayé ẹ̀ léyìn lórí. Bóyá ènìyàn, bóyá ọkùnrin yẹn ò hands, bóyá kò fa ètò tí, ṣùgbọ́n torí pé ẹ ní ìdí ẹ̀pọ̀ ẹ̀yẹn time yẹn, ẹ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ máa tàn, ẹ máa ga. Immediately tẹ bá rí pé ẹ ti get fit yín báyìí, ẹ kàn yẹ gbálẹ̀ ni. Òun ló fi jẹ́ pé àìmọye obìnrin míì ní ìsìn tó jẹ́ pé ó ń jẹ̀yà iṣẹ́ ọwọ́ ẹ̀. Àìmọye obìnrin míì ó ń jẹ̀yà iṣẹ́ ọwọ́ ẹ̀ nítorí pé ó ti disappoint àwọn ọkùnrin kan. Ẹ̀yin obìnrin míì wà tó jẹ́ pé nígbà tẹ́ bá marry, ẹ lè wá nù wọn, kò sí nǹkan kan. Nígbà tẹ́ bá marry tí ò sí nǹkan kan lọ́wọ́ yín, immediately tẹ́ bá ti rí ọkùnrin tó fẹ́ yín, tó fowó tọ́jú yín, tẹ́ ṣe wò jáde, tẹ́yìn náà ṣe tẹ́tí tó ti bóyá o ò níṣẹ́, bóyá ọkùnrin yẹn ló ṣe fún ẹ láì dí àìpé a máa ṣiṣẹ́ báyìí, máa ṣe nǹkan kan báyìí, tó bá ṣe léyìí ó máa mówó wà. Ìwọ náà ti wá ṣiṣẹ́, o ti rówó, o wá bẹ̀rẹ̀ sí rúgá, o bẹ̀rẹ̀ sí rúgá. Ọkùnrin yẹn náà ló help ẹ. Immediately tó get fit ẹ báyìí, o ti ń rí mistake ọkùnrin yẹn, o ti ń rí pé ta lélẹ̀, o ti rò pé wọn náà ti arrive. Kò sí bí obìnrin ṣe lè ṣerú nǹkan bẹ́ẹ̀, kò sí bó ṣe lè ṣerú nǹkan bẹ́ẹ̀ tó ní jìyà náà. Ẹ lè rí ẹ wo kí ló máa ń jẹ́ kí obìnrin bọ́ sọ́wọ́ wrong person? Kí ló máa ń fà tí obìnrin máa bọ́ sọ́wọ́ wrong person?
Tó máa ń bọ́ sọ́wọ́ wrong kínní. Ohun tó bá ti mú obìnrin, tó o bá ti jí ìtọ́ ọkùnrin, tó o bá máa rí ọkọ fẹ́, o ò lè rí ọkùnrin gidi fẹ́, o ò lè rẹ́ni tó lọ́ọ̀fẹ́ fẹ́ mọ́ láéláé. Tó o bá ti rí ọkùnrin tó fẹ́, tó nífẹ̀ẹ́ lákọ̀ọ́kọ́, tó dẹ̀ fowó bẹ́ẹ̀ ṣe, ohun tó bá mú ọkùnrin tó fowó bẹ́ẹ̀ ṣe, tó nífẹ̀ẹ́, tó dẹ̀ fowó bẹ́ẹ̀ ṣe, ẹni yẹn nífẹ̀ẹ́ dénúdénú. Torí ó hard kó tó rí ọkùnrin tó máa fowó bẹ́ẹ̀ ṣe, ṣùgbọ́n ọkùnrin yẹn nífẹ̀ẹ́, ó fowó bẹ́ẹ̀ ṣe, ó ṣe gbẹ, ó wá ti ń wò pé ta ni ó mọ̀ pé kò fine, kí ló ń gbowó lọ́wọ́ ẹ̀ fún? Ẹ̀yin kan ẹ mọ̀ pọ́kùnrin ọkọ yẹn ò fine, ẹ mọ̀ pé kò wà presentable, kí ló ń gbowó lọ́wọ́ ẹ̀ fún? Nígbà tó mọ̀ pé kò wà presentable, why are you collecting his money? Why? Why? Tó fi jẹ́ pé ohun tó fi jẹ́ pé àwọn ọkùnrin sìn wọn kì í máa ń ṣàánú obìnrin nìyẹn. Òun ló fi jẹ́ kó máa lo obìnrin fún rúṣùà, wọ́n máa lò yín lòkulò, because wọ́n bá ti rí ọkùnrin náà mọ̀ ẹ́ pé lágbájá ló ń fẹ́ tẹ́lẹ̀, ẹni yẹn ṣe dáadáa fún kíníkan kíníkan, òun náà wá fọgbọ́n lọ ẹ, á rò pé ok, wèrè ni ó like owó, máa bọ̀. Ibi tó ọmọbìnrin míì ti like owó, like owó, like owó, wọ́n tàn tán fi dé ibi tí wọ́n pé wọ́n lọ pàdánù. Gbogbo nǹkan kọ́ lówó, ẹ̀yin ọmọ ọ̀sìn, gbogbo nǹkan kọ́ lówó. Tẹ́ ẹ bá rí wọ́n náà wá àwọn ọmọbìnrin mẹ́fà kan, wọ́n wá wọn, wọ́n wá wọn, nítorí mi ò sọ news tí mi bá mọ́, mi ò mọ, mo kàn sọ wọ́n ní ni wọ́n wá àwọn ọmọbìnrin mẹ́fà kan, wọ́n ní ni o. Ìjọba Nàìjíríà, ọlọ́pàá, wọ́n ní nǹkan tí mo gbọ́ ní mi mọ̀ bóyá ó rí àbí orí o, èmi kàn fi yọ̀rọ̀ sọ ni o. Wọ́n ní wọ́n wá àwọn ọmọbìnrin kan, ká ní àwọn ọmọ yẹn tán bá rìnrìn òótọ́, òrìn tó straight, kò possible. Most of àwọn ọmọbìnrin tẹ̀ ń rí, wọn kì í rìnrìn tó straight. Inú kó jẹ́ àwọn obìnrin tó ń double date, tó ń double date, tọkùnrin ti mọ̀ pé ó ń double date, ó ń double date, ọkùnrin míì kò ní mind láti lọ fi ṣògùn owó, torí gbà tó bá rí i pé olórí burúkú ni, ó like owó, ẹ kò sí ẹlòmíì àdẹ̀gbádẹ ló ń lọ fẹ́, irọ́ ni ọ á lò ó. Tẹ́ ẹ bá rí àwọn obìnrin, ọkùnrin tó wá ní, á ní ọkùnrin wọ́n á ní wọ́n rape wọn, àwọn míì máa ní wọ́n rape wọn. Obìnrin míì ó lè date obìnrin ọkùnrin mẹ́rin papọ̀. Kí mo sọ fún yín, a máa date ọkùnrin mẹ́rin papọ̀. Immediately táwọn ọkùnrin yẹn bá ti mọ̀ pé ó ń double date, bọ́n ṣe máa ń plan fún wọn nìyẹn. Wọn náà ṣọmọ kékeré rìnà, mo ṣọmọ kékeré, mo ṣe ọmọ kékeré. Tó o bá ti rìn rè èbè kán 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 ṣe yàmàyàmà pẹ̀lú ẹ̀, wọn ò ní ṣe. Out of 2% àwọn tó ń rape, 2% wọn, àwọn tó ń rape ní kékeré, 2% àwọn ọmọ tó ń rape, àwọn tó ń rape kékeré, tẹ́kùn wọn ladies máa kọ, 2% wọn ló jẹ́ pé they are just victim of circumstances. Àwọn tó kù, 98% àwọn tó kù, ìwà iṣẹ́ ọwọ́ wọn, kébékébé wọn ló ń jẹ́ kó máa kó sọ́wọ́ àwọn tó rape wọn. Torí tẹ́ bá ti rí obìnrin tó jẹ́ kébékébé ló ń bá kiri, wọ́n máa rape ẹ̀, wọ́n máa pọ̀ lórí ẹ̀, wọ́n á promo ẹ̀ kékeré la máa nígbà wọn náà wọ́n á tó promo lé lórí. Nígbà tọkùnrin bá tún ẹ̀ tó ń dèsè ló ń dèsè olóṣù oníranù, ìwọ pé kó ní kó wá, gbogbo wọn wá lé, wọn á kó lé lórí lọ nígbà tí wọn kò níranù ni. Ayé tá a wá sí, kò ẹni kọ́kọ́ ní love wà, love ṣì wà, love ṣì yẹn exist. Tó bá ti rí àwọn èèyàn tó ti rẹ́ máa díẹ̀díẹ̀ ní kó ra máa ṣe life ẹ̀. You don't need to stop your life. 7,000 ọ̀pá 10, ẹ báwọn aṣọ yẹn ṣe gbẹ, 7,000 ọ̀pá 10. Ó rè èèyàn fún láṣọ ọdún nílé o rẹ ni tó ṣe dáadáa fún ẹ pé ó máa ṣàánú fún ní aṣọ ọ̀pá 10, 7,000. Ẹ̀yin òbí, ẹ bá ọmọ yín sọ̀rọ̀ kán yé máa double date one, kán dẹ̀ yé máa parọ́ gba owó lọ́wọ́ ọkùnrin, kán má máa parọ́ fọkùnrin lẹ́yìn ìgbà tọkùnrin yẹn. Ẹ̀yin òbí kan náà wà tó jẹ́ pé nígbà tọmọ yín tó manage, tó manage manage, tí ìmílẹ̀ tó bá ti rọ́kùnrin tó rẹ̀ pọ̀ ẹ̀ báyìí, ẹ̀yin náà máa ṣe àwọn ṣé bàbá mi, ṣé bàbá mi, Ọlọ́run á wò owó, Ọlọ́run mi ní jẹ́ gbé, mi ní jẹ́ gbé, kò ní jẹ́ gbé, à ní jẹ́ gbé, Ọlọ́run á ṣe ẹ máa fọgbọ́n gbọ́ ìyá ìwọ ọ̀yà, wọ́n á fún ẹ lówó àpamọ́ra, wọ́n á fún bàbá lóògùn àpamọ́ra. Mo bá wọn wí nígbà ojú àwọn bàbá tó yẹ pé wọn, àwọn bàbá tó ń jẹ́ nǹkan kan náà ayé, àwọn bàbá tó ń jẹ́ nǹkan kan náà ayé, because Tí o bá bí ọmọ, wàá gbowó ẹ̀sìn, wàá jẹ oúnjẹ ẹ̀ka immediately. Tó bá ti wá ń tó ti wá dé pé ọmọ yẹn tó ti lọ gbẹ́ lómi tó mú gbọ́ mọ́tò bọ̀nà jè wálé, bá máa ní kíni báyìí, kí lè ra sọ fún Káyọ̀dé? Káyọ̀dé ọmọkùnrin ti dùn, kí ló sọ fún? Ah, mọ́ mi, mọ́ mi rọ o. Ah, eléyìí tí mo ṣe rí yìí, ó lówó dànù dànù, ó lówó dànù dànù yẹn. Ah, èmi ò mọ ohun tí ń sọ fún ọ, torí mo pé nígbà tó fi parí ìsìnkú rẹ, tó fi ṣe kínní, ọmọ rẹ Káyọ̀dé òun ló náwó, Káyọ̀dé òun ló náwó, Káyọ̀dé òun ló náwó. Má mi ẹ fìyẹn lẹ̀, ẹ̀yẹn jẹ́ kí Rótìmí dé sìn. Tí Rótìmí náà bá dé, wá gbé owó tó ga, owó méjì tó wá ti gbé owó tuntun tuntun, bóyá àrà kó má tiẹ̀ gbé bí bẹ́ẹ̀lì mi kó fún mú tó bí bẹ́ẹ̀lì mẹ́ta tó bí 150. Ìyá tí òrówó tuntun rí tó bá kọ́ wò bá kọ́kọ́ ẹ́ láyé mi o, mo rọ́mọ kẹ́ mi, ọmọ mi àtàtà, orí wa ti wà ń bẹ́ẹ̀. Ah, ní ìta wà ní ìsìngbà tá a bá dé meeting, aṣọ àwọn ìyá lukú, aṣọ àwọn ìyá kínní kan, orí mi sọ̀rọ̀ mo rẹ́ni kẹ́mọ́kọ́rẹ́ wálé olóbùkún yóò ṣì. Ó pe ọmọ ẹ kó sọ pé sórí ẹ yìí ni, kó jẹ́ kó mọ̀ pé ìwọ ogun ò kì í ṣe ìyá àyà, ò kì í ṣe ìyá ara nù. You understand? I could remember, ẹ jẹ́ fún yín ní example kan. Nígbà tí daughter mi tó daughter mi Adéṣẹwà Kitchen yẹn, gbogbo yẹn mọ̀ náà, ilé 7,000 ẹ̀yìn yẹn mọ̀ Adéṣẹwà Kitchen gbàtẹ́dẹ́ Adéṣẹwà Kitchen, ìgbà tó ó ti ẹni tó fẹ́ fẹ́, ó wá fẹ́ wá sí Nàìjíríà. Daughter mi fẹ́ lọ kó wá láti Canada láti wálé. From there, a lọ kí àwọn family fiancé ẹ̀. Òun àtọmọkùnrin yẹn, wọ́n á jọ dé ni, wọ́n jọ dé láti Canada ni. Ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ tó funny ni bẹ́ẹ̀ dé lọ́dún yẹn lọ́hùn, torí mo sọ wọ́kọ̀ mo ní kí ló le tó bẹ́ẹ̀, kò bá dẹ̀ take it easy now. Mọ́ ṣe dé. Meanwhile, bàbá ọmọ yẹn, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé àwọn táwọn náà ní kinní Nàìjíríà yìí ni, ẹ mọ̀ ibi presidential week táwọn kinní oníkinní máa ń dé sí àwọn wíìsù Nàìjíríà, ibẹ̀ ni bàbá ọmọ wà. Ọmọ yẹn ti lọ, ẹ mọ̀ daddy pẹ́ kó tó dé, ọmọ yẹn ti lọ bá, ó ti lọ bá bàbá ẹ̀. Daughter mi náà wà pẹ̀lú wọn. Bí daddy ṣe dé báyìí, ah, ee, ṣẹ́wà, come here, come here. Níwájú àwọn sójà, àwọn tó máa ń ṣe ẹ kò yẹ yín, ẹ ń tọ́rẹ́jì oríṣiríṣi. Ọkọ mi ò tiẹ̀ kí wọn. Ee, ṣẹ́wà, come, come. Nígbà tó lọ́mọ yẹn sọ pé, "Dá mummy, daddy just call me in the midst of everybody, just call me, you know." Ah, mo ní ṣọ́ọ̀tì wa mọ̀ wà lé ni bàbá ẹ̀ nìyẹn. Nígbà máa sọ ọkọ máa ní, "What do you mean?" Torí pé wọ́n káwọn entourage, èmi gan náà pẹ̀lú mọ́tò mi tí mo wá wọlé, ṣé wà, come, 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 come. For you to know a proud father tó mọ̀ pé òun ló náwó school ọmọ òun, nobody ló ránwó ọmọ òun school, òun ló náwó ọmọ òun school. Ó ṣó ṣakọ because no matter who you are, wà á tiẹ̀ yóò kó wọ́gbọ́n àtà bíọ́bíọ́. But ẹ̀yin bàbá kan wà tó jẹ́ pé torí ohun tẹ́ ẹ máa jẹ ìyá, tẹ́ ẹ bá ti rí owó rèé o, ẹ kó ṣì dànù. Ẹ yé máa disgrace ara yín nílùú, ẹ yé máa disgrace gbogbo nǹkan tó bá ti rí. Be contented with the little you have. You understand? Be contented. Ẹ̀yin mi báyìí, immediately tọkọ yín bá, tọmọ yín bá ti mú ọkọ wálé báyìí, lẹ́tí máa máa sọ bùkátà. Mọ́tò mi, táyà mọ́tò mi bàjẹ́ o, bátìrì mọ́tò mi bàjẹ́, mi tiẹ̀ lè jáde láti jọ́ yìí torí mọ́tò bàjẹ́, táyà, bùkátà nulẹ̀ iná kọ́kọ́ lọ́mọ ọmọ onítọ́kùnrin mú ọmọkùnrin tó mú wálé yẹn, bùkátà yẹn lẹ kọ́kọ́ fẹ́ gbọ́. Òun ló fi ń jẹ́ kẹ́yìn òbí mi, ẹ ti ọmọ yín sínú ìdààmú ayé. Ẹ máa tì wọ́n sínú ìdààmú ni, ẹ máa tì wọ́n sínú ìdààmú ni. Ẹ wá jẹ́ kí àwọn ọmọ yín kọ́ máa ṣe yàmàyàmà kiri títì. Ní ìsàmà gbọ́ justice for kinní kan bá a ti gbọ́ irú bó tún ṣe dé ní December, bá a ṣe wà ní December sí, àwọn daddy oníbẹ̀bẹ̀rẹ̀dì àti tó yọkùn àti tó slim, àwọn wọ́n ń wọṣọ ṣòkòtò bẹ̀bẹ̀rẹ̀dì ni, wọ́n wá sag, wọ́n á fi tó wẹ̀ sọ́rùn àti singlet. Àwọn àgbẹ̀ báyìí, bàbá ìlú òyìnbó nìyẹn, wéèsì lọ́ba mi wá cup kan wá. Bàbá ìlú òyìnbó nìyẹn. Wọ́n bá ti wá wá bẹ́ẹ̀ yẹn, ṣé mi ò ní gòǹbí tí mo lè là mọ́jú ni? Ìgòdà wọ́n á làgò mọ́ ní ìgò dúdú. Ìmúra wọn nìyẹn. Èyí tó bá mu sìgá, gbogbo àwọn ọmọ àdúgbò Gbogbo àwọn ọmọ àdúgbò ìmídélì tẹ̀yàn ọmọbìnrin yẹn, tẹ́ bá ti rí i pé, ah, bọ̀dá Lẹ́kan, ah, bọ̀dá Lẹ́kan ṣẹ̀dé láti London ni, bọ̀dá Lẹ́kan ní ń bá lọ́n December. Ẹni tẹ́ ń fẹ́ yẹn ẹ̀ tún fẹ́ mọ́, torí bọ̀dá Lẹ́kan ti dé. Wọ́n tiẹ̀ wá gbọ́ pé bọ̀dá Lẹ́kan, ah, Amẹ́ríkà ni bọ̀dá Kàsálí ń gbé, ah, Amẹ́ríkà lọ́mọ Amẹ́ríkà yẹn lẹ́ máa bá lọ. Inú December yìí sìn, bọ́ ṣe ń wálé ọdún ní gbogbo yín pààrọ̀ lẹ́ máa pààrọ̀ ọkọ. Wọ́n wá máa gbé yín kiri, àwọn boyfriend yín, àwọn tẹ́ ẹ̀ wá wọ́n lẹ̀, ẹ kàn bẹ̀rẹ̀ obìnrin sìn rádaràda rádaràda. Ìgbà ẹlẹ́ máa lẹ́ni tó ti ń ẹ̀pù yín láti bẹ̀rẹ̀ ọdún bọ̀, bó ṣe ń ẹ̀pù yẹn, ẹ máa ní kò ṣe tó. Ẹ wá lọ máa fẹ́, ẹ lọ máa fẹ́ àwọn, ẹ lọ máa fẹ́ ẹlòmíì pé wọ́n ti fún àgà tó tiẹ̀ fún ẹ ní $100 tó lẹ ṣe lọ́dọ̀ mọ́là, $100 tó kó 170 kìíní kan lẹ́ẹ̀kan náà wà ní owó rè, owó tí lẹ́kọ̀ọ́ fún mi rí olóbùkú lórí rè bọ́ọ̀ máa ṣe rè. Ládùúgbò, gbogbo ọmọ àdúgbò báyìí, wọ́n máa fi wọ́n láta tún ní. Gbogbo ẹ̀yin ọmọbìnrin yẹn, ẹ̀ wá fi gbogbo ọmọ boyfriend yín lẹ̀. Ẹ̀yin ń ṣẹ̀dẹ̀ láti Amẹ́ríkà, ló máa mú mi lọ Amẹ́ríkà, ó mú mi, àjọ ń lọ London ni, àjọ ń lọ. Ẹ̀yin ìyá wọn náà ti ní Ibrahim, Ibrahim ó kàn ó má ní igi tiẹ̀ ní ọkọ ẹ̀ ti wá láti ìlú òyìnbó, ti wá mú, ó ti wá, òun ló máa mú lọ ìlú òyìnbó nísìn. Ẹ máa dà wọ́n nù ni. Ayé káyé, àwọn ayé ìdọ̀tí, ayé ìdọ̀tí ni. Ẹ̀ẹ́dẹ̀ nímọ̀ pé ẹni tó wá, àwọn tó ń wálé láti ìlú òyìnbó yẹn, most of them, wọ́n wá fi ń gbárọ̀ fún ẹ̀dá ni. Wọn ò bí ìyá ńlá kú ìyá ńlá ìyá ẹlòmíì renu wọn kó dé ìlú ibi tó wà yẹn, kó lóun níyàwó kan, kó lóun fẹ́ nìkan sí Nàìjíríà. Ẹ mọ̀, wọ́n wá fi yín ṣe pásáràǹdì ni. Àwọn ọkùnrin tó yẹ kí wọ́n wá ibi tán máa já ara wọn ò balẹ̀, wọ́n wá ibi tán fẹ́ já nǹkan sí ni. Láàrin ọ̀sẹ̀ 2, ọkùnrin kan ò ní já nǹkan lẹ̀ nígbà tí èyí pé bóyá nǹkan kan ń ṣe tára ẹ̀ lé dáadáa, á já nǹkan kan síbì kan, ẹnìkan ló lè máa já sí lára. Olóbùkún yìí, ìgbà yẹn lẹ máa fi ẹni tó ti ń ẹ̀pín láti January bọ̀, ẹ̀ wá lọ fẹ́ ọkọ December.
Chai. Bob.
Ló bá tán. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ìyá, ẹ máa bá ọmọ, ẹ bá ọmọ yín sọ̀rọ̀, ẹ jẹ́ kó máa wà contented. Mi ìfẹ́ máa pẹ́ lórí chat, 7,000. Mi ìfẹ́ máa pẹ́ lórí chat rárá. Ọ̀rẹ́ mi, ẹ bá mi tọ́jú ọ̀rẹ́ mi nà.
Àwọn gíní tẹ̀ ń ná yẹn ni mò ń lèmi náà wò.
Gíní ẹ̀ lẹ̀ ń wò, ẹ rí kó fine.
Ó fáyìn.
Ó jiná.
Ọlọ́wọ́ yẹn àti ẹni.
Ẹ rí.
Wọ́n lè lẹ̀.
Ó lé ńlẹ̀ ni, 7,000 pa mẹ́wàá. Ẹ aṣọ yìí náà fine, tẹ́ ẹ wọ yìí fine, ó sì sí dáadáa.
Àwọn kan ti ń gbowó.
7,000. Ẹ má gbàgbé ṣọ́ọ̀ṣì mi jọ Sunday o.
Ah, Ọlọ́run ló tẹ̀lé wá.
Ṣé ẹ̀ ń lọ ibì kan ni?
Mi ò rántí mọ́ ni.
Ẹ rántí mọ́? Ah, ó máa lé o. Ẹ ṣáà máa fún mi lówó ṣọ́ọ̀ṣì, máa fún yín lákàntì ṣọ́ọ̀ṣì.
Bàtẹ́ ti lè sọ ń sìn yẹn. Máa yà mọ̀ wà bí mo mọ́ra wọn.
Ah, ẹ má ṣe ní mímú àwọn òǹpẹ́ ṣọ́ọ̀ṣì wa o.
Aago mélòó sí aago mélòó?
Ṣọ́ọ̀ṣì wa, at least láago 10, aago 10 sí aago 2.
Ìyẹn pẹ́ náà.
Àjọ̀dún dídí àjọ̀dún máa ní àjọ ẹ. Bàbá má tiẹ̀ jòjó ọ̀pẹ, bàbá má jòjó ọ̀pẹ, bàbá ní ká má jòjó ọ̀pẹ.
Ẹ̀jẹ̀ ajíjọ́ pẹ́ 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 ọlọ́pẹ́.
Gbogbo àwọn gíní, 7,000 lọ́pàá mẹ́wàá.
Ìgbésẹ̀ bá ẹ̀mí náà jùlọ nítorí.
7,000 lọ́pàá mẹ́wàá. Ó yá, bá mi kó Kampala yẹn wá. Wọn Kampala yẹn, bá mi kó Kampala wá. Ẹ̀yin èèyàn, lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Gbé, ẹ jẹ́ ká bá ọmọ wa sọ̀rọ̀. Irú ẹ̀yin ẹgbẹ́ yẹn wa, ó nìkan ní 6,500 onígbọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká bá ọmọ wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká bá ọmọ wa sọ̀rọ̀. Kí ni mo sọ fún yín? Èyí tó ń jó òótọ́ ọ̀rọ̀, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ẹ̀yin ọmọbìnrin yẹn, kí ọkùnrin ti bá yín jìyà, àgẹ́ tẹ́ kọ́ṣẹ́ hairdresser, kọ́ fashion designer, káwọn iṣẹ́ kìíní yẹn, ẹ dẹ̀ wá fi òní ṣe ti rí. Ó ga jù. Táíwò, láìlọ́ mélòó báyìí? Láìlọ́ mélòó ni?